Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ọlá o, kábíyá ò máa mọ̀ sí, ògo mọ̀ ní forúkọ bàbá mi. Mo ní ìyìn àtọ́lá o, àríìràlá, ògbénu wúndí aṣọlá, bàbá mi tí ń jẹ́ èmi ni. Mo ní ògo mọ̀ ní forúkọ rẹ, bàbá mi tó mówó jáde lẹ́nu ẹja, mẹ́bí ògo mọ̀ ní forúkọ rẹ. Bàbá mi tó jí òkú ọjọ́ pípẹ́ dìde, ògo mọ̀ ní forúkọ rẹ. Bàbá mi tó wo ìsun ẹ̀jẹ̀ ọdún 12, mẹ́bí ògo ní forúkọ rẹ. Àáké tó gbé jáde láti inú omi, mẹ́bí ògo ní forúkọ rẹ. Mo ní ìyìn ọlá o, ayérayé nínú ayérayé, ẹlẹ́bùrú ìkẹ́, olóòpó àjọbọ. Mo ní ògo, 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 ògo ní forúkọ bàbá mi. Kábíyèsí, ìyìn, ọlá àti ògo forúkọ àdániwáyé. Ìyìn, ọlá àti ògo forúkọ ti ẹnìkan ṣoṣo. Bàbá mi tó mówó jáde lẹ́nu ẹja, báwo ló ṣe débẹ̀, ta ní fi í bẹ̀? Ògo ní forúkọ àwa márìdì náà ló ń jẹ́. Òun náà ló jẹ́ kí n máa sọ wípé gbogbo tiẹ̀ bí ìyanu, ìyanu, ìyanu báyìí náà ni. Gbogbo yín pátápátá tẹ́ ti wà lábẹ́ àkóso ohun tèmi lọ́jọ́ tèmi, ẹ jẹ́ jọ máa fi ògo forúkọ arúgbó ọjọ́, ẹ jẹ́ jọ máa fi ògo forúkọ àdániwáyé, ẹ jẹ́ jọ máa fi ògo forúkọ Elédùmarè, bàbá tó ń pa wá, tó ń jí wa lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè. Ẹ kí n máa fi lè náà kí yín kú àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ́. Mo dẹ̀ ṣe ń kí yín pé ẹ kú àmójúbà ètò lóore ní ẹ̀ náà ni mo tún kí yín pé ẹ kú àmójúbà ìkejì mi, nítorí pé àjọ̀dé sórí ètò náà.
Orí ọwọ́ tó fi gbé mi wọlé lè ní lágbà. Ẹ kú àmójúbà èkejì mi. Mi tí travel out.
Má worry, e dey come ní.
Àbí ó ṣe máa dé fún gbogbo wa náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àtèmi àti ẹ̀, a máa ta bá lọ sájò, a máa dé náà ni. A ní gbé síbẹ̀.
Lágbára Ọlọ́run. Tá bá lọ ṣe holiday ní Canada, Padà wá.
A tún padà wá, a tún bọ̀ nílé. Àwọn àgbà bọ̀ wọ́n ní
Tá bá lọ sí Chicago,
a tún padà bọ̀, wọ́n ní gbégbé kan ìgbé sí àjò Ilé làbọ̀ sinmi oko.
Bẹ́ẹ̀ni, sájò.
Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ káàárọ̀ o. Ẹ kú àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú, òun náà la tún gbé dé lówùúrọ̀ yìí. Tẹ́lẹ̀ yìí, oyin mọmọ ló máa jẹ́ adùn oyin mọmọ. Tẹ́ bá ń gbọ́ gbóná fẹlifẹli, òun náà la tún mú wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín gidigidi gan ni. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ gbogbo ibi tẹ́ wà pátápátá tẹ́ tí ń wò wá. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí ẹ̀rọ alágbèéká náà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ wa, àwa náà ò ní jọra wa lójú. Òní ètò yìí tún máa dùn, ó máa yàtọ̀, gbọ̀ngbọ̀n máa kàn sí i, àrẹ́rìn àdùnra wa nínú, torí pé kí ni a ti mú àlejò wa wá, àlejò wa wà ń kalẹ̀ pẹ̀lú wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé àwọn jàǹkànjàǹkàn nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò ni a máa ń gbé wá sí orí ètò. Ọlá, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé èèyàn tó bá ní òun gbajúmọ̀ lòun ní gbogbo nǹkan tó bá ń ṣe, tí ò bá tí gorí ètò yìí, ó sì kú, ó sì kú, ó sì kú, ó sì A kò rí nǹkan kan.
Àti Ẹni tí ò rétò ìjíròrò òwúrọ̀
Ọlọ́run ló ń ṣe o, kì í ṣèyàn, kì í ṣe ìgbéraga, Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwa
Àwa ń gbàládùra pé Ọlọ́run yóò sì máa fún wa ṣe. Bó ṣe ń fún wa ṣe náà ló máa máa fún ẹ̀yin náà ṣe lágbára láwùrà bí. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́.
Màmá pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dúlùkù Ọ̀yọ́, aya wọn ló mú Èkìtì. Ẹ jẹ́ ká jókòó, olóyìnbó á ní sit down, relax, sit back, relax and enjoy yourself.
Enjoy yourself.
Lónìí ẹ jókòó kẹ́ fẹ̀yìntì, ká jọ gbádùn ètò ìjíròrò òwúrọ̀. Nígbà tí èjì mi bá ń tán kù, tèmi náà máa máa kín lẹ́yìn, tá a sì jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Wọ́n ní kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì dáadáa, kẹ́ ẹ wá jẹ ìgbádùn ara yín léni, nítorí pé adùn oyin mọ́ máa dùn náà la tún gbé wá sí ojú móhùnmáwòrán yín pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì tàjọ̀dé léni. Bàbá wa ni wọ́n, onímọ̀ ni wọ́n, Èèyàn pàtàkì ni wọ́n, àgbà ọ̀jẹ̀ ni wọ́n.
Àgbà ọ̀jẹ̀.
Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé mọ̀. Ẹ ṣeun.
Ẹ rọra sà.
Yes sir.
Ṣe dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Gbogbo ilé ń kọ́?
Àlàáfíà.
Wọ́n ní kẹ́ ẹ kí wa.
Èmi a máa sọ pé
Wọ́n sọ pé
Ọlọ́run mi, àwí máa yẹ̀hún, ọ̀pá bídà sọ bí dire, dáńsà kìrẹ́, ọba tó gbọ́n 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 tọ́gbọ́n ò lè mú, ọba tó mọ̀ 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 tí mọ̀ ò lè pa lára, oníjọ́sí ìjọ́sí, àdàgbà má pààrọ̀ òye, ọba tó tóbi tí ò fi títóbi rẹ̀ níní lára, olórí àríran, fọ̀rọ̀ sí wa létè, ó ṣeun.
Kábíyèsí.
I say thank you, ṣe ni mo gbé gba ọpẹ́ wá.
Ee, bàbá níṣe ni mo gbé gbá ọpẹ́ wá.
Ẹ mo kí yín nílé.
Bàbá kí wa lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Kí yín o.
Ṣe sà.
Ẹ ṣé, ẹ kú àlejò mi.
Ẹ bá wa ṣàfihàn ara yín lérè fè fáwọn aráalé.
Orúkọ tèmi ni Ọmọọba Adéfẹ́mi Adéwálé Adémọlájù, tí gbogbo èèyàn mọ̀ sí Nice Man, bàbá tó já Bàbá tó jayé jù káàfàtà, olórí oko bá ń bà.
Nice man.
White horse àbí?
Bàbá tẹ̀lé kámọ́kọ́nà in a skippy job.
Ó pọ̀ jù.
Kìnìún funfun yín rèé, White Lion.
The nice man.
God bless you.
Yes sir. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ó dáa, bàbá wa, tó bá ti tó àsìkò, a máa mọ̀ yín dáadáa jù báyìí lọ.
Kò burú.
Ọ̀rọ̀ kékeré tá a máa fi ṣe wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Òun náà ni ìjọ àbágùn kọ́ là ń kàn. Ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá kí n sọ pé àwa àbí àwọn ọmọ ìsìn, wọ́n tètè Bẹ́ẹ̀ ni, àwa sì lè pera wa lọ́mọ ọ̀dọ̀ àgbà, nítorí pé àwa náà la fẹ́ sọ̀rọ̀ ọ̀mọ̀ràn, àbí kí ló ṣe rò sí?
Àgbà tí ń kàn wá náà nìyẹn.
Ijó abágùn kọ́ là ń kọrun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìn yìí, wọn kì í tètè mọ̀, tàbí kí n sọ wípé wọ́n máa ń kánjú, tó jẹ́ wípé wọ́n máa ń rò pé gbogbo ẹ̀ ṣáà gbọ́dọ̀ máa sáré Kí gbogbo ẹ̀ ṣáà máa sáré wọnú ẹ̀ ní kíákíá ní kíákíá.
Yàjóyàjó. Gbọ́dọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mọ́tò tí bàbá ẹ̀ Àtògùn ọdún tó 18 years tó ti ń tọ́, òun fẹ́ gùn láàrin.
Ọmọ 18 years. Bẹ́ẹ̀ ni, láàrin ìṣẹ́jú 2. Ijó abágùn kan là ń kọrun. Nídìí iṣẹ́ tí wọ́n bá ń ṣe, nídìí òwò tó bá ń ṣe, nínú ilé iṣẹ́ tó bá ti bára ẹ̀ pátápátá, olóyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní one step at a time. Ọ̀pọ̀lọpọ̀ wa a máa fẹ́ gbé ẹsẹ̀ 6 lẹ́ẹ̀kan náà. Ṣé tó bá gbé ẹsẹ̀ 6 lẹ́ẹ̀kan náà, ṣó ò ní ṣubú? Mi ò tiẹ̀ gbọ́ rí. Bó bá fò gan-an.
Àwọn ó tàwọn ní athletic tìlú òyìnbó gan tó máa ń lo kinní kan tó máa ń fling wọn báyìí. Bọ́n wọ́n fò yẹn gan, ilẹ̀ náà sì ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó túmọ̀ sí pé ìjọ tá a bá gùn báyìí kọ́ la máa ń kọrun. Ìjọ tó bá bẹ̀rẹ̀ òwò kan kọ́ ni gbogbo ẹ̀ máa búrẹ́kẹ́. Àwọn olóyìnbó sọ pé the journey of 1,000 miles ó bẹ̀rẹ̀ láti ọjọ́ from a step.
Ìgbésẹ̀ kan.
Báyìí tó bá gbé, tó ṣe ń rìn lọ, tó ń rìn lọ, tó ń rìn lọ, tó ń rìn lọ, ó bẹ̀rẹ̀ láti ìgbésẹ̀ ẹyọ kan.
Ẹyọ kan. Ẹyọ kan náà ló ti máa bẹ̀rẹ̀.
Gbogbo àwọn tá à ń wò, tá à ń wò, tá à ń wò, tá à ń wò tí wọ́n ti kọ̀run yìí, tán ti gùn gùn gùn, tán ti kọ̀run. Wọ́n sì fìgbà kan kọ́kọ́ ń rá, kán tó ṣẹ̀ṣẹ̀ máa rá kòrò, kán tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní di nǹkan mú dìde, kán tó tiẹ̀ lè sọ pé okay, Àwọn dìde dúró.
Àwọn dìde dúró.
Ijọ́ tá a bá gùn kọ́ là ń kọrun. Alágbàlagbà lórí ètò, àwa nìkan kọ́ la wà lórí ètò. Bá mi kẹ́ ẹ pẹ́ fún wa.
Ẹ ṣé mọ́.
Ẹ ra bàbá wa.
Tá a bá pé ijó abágùn kọ́ là ń kọrun, kí lẹ bá wa rí sí láàrin ibi ìṣẹ́jú 2 sí 3?
Ẹ máa ṣeun o.
Ah, ibi àgbàlagbà bá jókòó sí tó dégùn, ibẹ̀ lọmọ kéékèèké máa ń bá. Òwe ilẹ̀ Yorùbá ni.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Ọjọ́ abágùn kọ́ là ń kànrun. Òwe náà tún ni, but ìtàn dòwe ni. Ká fi tàn orí ẹ̀, ká fi pamọ́.
Yes sir.
Ṣé rí, kánjúkánjú nìtumọ̀ ẹ̀. Kánjúkánjú ò ní bí rè. Tẹ́ bá rẹ́ni tó ń kánjú, ẹ yàgò fún, ẹ jẹ́ ó kọjá.
Ẹ yàgò fún.
Ẹ yìí máa bá lọ́nà tẹ́ máa kọjá ẹ̀.
Ee, Olúwa o.
Ọmọ tó sùn sílé tí bàbá ẹ̀ kọ́lé, tó kọ́ flat, tó kọ́lé, tó ká àṣẹ, tí bàbá ẹ̀ ń ṣọmọdé mọ́, tí bàbá ti ń wọ bíi 80, 80 something, kó tó di pé gbogbo ẹ jọra wọn finally, tó wá rò pé ọmọ yìí o, tó bá fi pẹ̀lẹ́kùtù gbélé ayé ẹ láti bẹ̀rẹ̀ bí mo ṣe ń tọ́ èyí, tó fi títí tó fọkàn sí, tó dẹ̀ mú ìfẹ́ Ọlọ́run àti ìmọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀, ìwọ náà débi tí mo dé yìí o. Ó wá lọ ra rédíò kékeré tán máa fi memory sí yẹn. A wá sùn sórí bẹ́ẹ̀dì, àgbẹ̀ síbẹ̀. Mo fẹ́ lówó ju daddy mi o, mo fẹ́ lówó ju bàbá mi. Sórí bẹ́ẹ̀dì nínú boys quarter yẹn ló ti fẹ́ lówó ju daddy ẹ̀.
Fọwé ó ṣì mọ̀nà.
Ṣé ibẹ̀ ló ti fẹ́ lówó? Then ọmọ tó fẹ́ kánjú, ọmọ téèyàn bá bí tó o fẹ́ kó kánjú, tó o fẹ́ kó jọ́mọ rí, ibi àkọ́kọ́ ni kó kọ́kọ́ check àwọn ọ̀rẹ́ tọ́mọ ẹ̀ ń bá rìn. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìkejì, ǹjẹ́ wọ bàbá gan mojú Ọlọ́run? Torí ìgbà tó o lọ ṣọ́ọ̀ṣì àárọ̀ Sunday, tó o lọ gbé ògógóró síwájú, tó o fọnù tán, ló fi ń yọnu, táwọn ẹgbẹ́ ẹ̀ ń mọ́mọ́ wọn kọjá lọ sílé Olúwa láti lọ gbọ́ ọ̀rọ̀ ìṣítí, láti lọ gbọ́ wàásù, kí ló fẹ́ kọ́ ọmọ tiẹ̀ yà? Ìkẹta bẹ́ẹ̀ ni pé gbogbo ọmọ tá a bá bí, tá a fẹ́ kó jọ́mọ rere, a gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́ ara wa. Ọmọ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ ẹ̀, torí tí bàbá bá ti burú jù, ọmọ á fọ̀rọ̀ pamọ́ fún un. Láti bẹ̀ ọ̀rọ̀ burúkú, bàbá ò ní tètè ka mọ́ lọ́wọ́. Á ní à kì í ṣe ọmọ mi, ọmọ ẹ ní o, kì í ṣe ọmọ ẹ báwo, ọmọ ẹ ní. Ṣùgbọ́n tó o bá mú lọ́rẹ̀ẹ́ ẹ, tó jẹ́ pé òun fara rò wọ́n, tó bá ṣe mistake, wàá pé jókòó. Olóyìnbó sọ̀rọ̀ kan o.
Yes sir.
Wọ́n ní if you want to correct somebody, you correct with love.
With love, yes.
Tó bá fẹ́ tọ́ ọmọ rẹ sọ́nà, tó fẹ́ kíní lọ, tó fẹ́ kó gbọ́, ìgbà tó bá jẹun yóò lálẹ́ tán àbí lọ́sàn-án tó ń rẹ̀ ní tó yẹ kí ni wà ní, à Fẹ́mi, jókòó, ṣọ́n pé nǹkan tó ṣe láàárọ̀, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, ibi tó máa ń yọrí sí rèé o. Má dánrú ẹ̀ wò mọ́ o. Ìjọ tọwọ́ pálábá bá ségi, mi ní sọ pé mi ni bàbá ẹ o, kò sírú ẹ̀ níran wa o, ìwọ kọ́ ló dẹ̀ máa múrú ẹ̀ wọlé o. Don't do that again. Á gbọ́. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣe yẹn, ló lọ wági, ló lọ wá bàrà, ló kóbó, ṣe ló máa gbọ́nra gbù bí ewúrẹ́ tí ò ń gbọ́ràn. Ọlọ́ọ̀rẹ́ ni.
Ó lọ rè ni.
Ọlọ́ọ̀rẹ́ ni, ẹni gbọ́, ẹni gbọ́. Bọ́n fi iná sẹ́nu kán máa fi wàásù, ọmọ ọ̀run àpáàdì ní gbọ́. So nípasẹ̀ ìdí èyí, a máa kọ́ ọmọ ní ìfaradà, àforítì, ìgbàmọ́ra àti ìtẹríba. Òun ló ń bímọ rẹ̀.
Ló ń bímọ re, òun ló máa jẹ́ kán tètè mọ̀ pé ijó abágùn báyìí
kọ́là Bẹ́ẹ̀ ni.
kọ́là kan.
Ẹ ṣé bàbá wa, àgbà ò ní tán lórí ilẹ̀.
Ẹ̀yin náà dàgbà.
Àmín sà, àmín Ọlọ́run. Gbogbo yàrá ilé, gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu láàárọ̀ ẹ̀ ni òun náà ni pé ká ṣe sùúrù. Bàbá wa sì ti túṣu dé ìsàlẹ̀ kòkò. Wọ́n ní ká ní àforítì, ká ní ìfaradà, ká mú sùúrù, ká dẹ̀ mọ̀ yí pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ayọ̀ ló máa end láṣẹ Ọlọ́run ọba. Ẹ jáde òkè lọ́hùn, bàbá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò ká fífẹ́ sara jó ńlé?
Sunny Adé ti dáa.
Èwo ní àwọn Sunny Adé?
Orí mi dákun jà fún mi.
Orí mi yé o.
Jà, jà fún mi.
Ee, ẹ̀dá mi yé o jà. Jà fún mi.
Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀. Orí àlùkò ajá ẹ má jẹ́ àkọ́tàn.
Àgbàjẹ ló wà nílé agodo pẹ̀lú wa lẹ́yìn ẹ wọ́wọ́ ibi tán gbé wa lọ.
Ó ga, ó ga, wọ́n rán wa létí. Wọ́n ní ká lọ wò King Sunny Adé ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú, ẹ sì máa gbọ́ wìrìwìrì lẹ́nu bàbá wa lórí ètò lẹ́nu. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ.
Lóde eré kejì mi náà wà ń kalẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o.
Adéyẹmọ.
Ẹ kú fẹ́ wa. Yeah.
Ẹ̀ǹlẹ́ bàbá wa pàtàkì pàtàkì tí wọ́n ṣe wà létí kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, àwọn náà ṣì wà ń kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bá mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀ sà.
Ẹ ṣeun.
Ẹ rọra sà.
Àgbà tó yín dà.
Àmín, àmín sà.
Àmín.
Ẹ̀yin náà ẹ pẹ́ fún wa.
Ẹ ní dàgbà yà.
Ẹ pẹ́ pẹ́ fún wa.
Àmín, àmín, àmín.
Àmín Ọlọ́run. A máa rí yín pẹ́.
Àmín àṣẹ.
Láṣẹ Ọlọ́run ọba. Lẹ́ẹ̀kan ẹ ti ṣe àfihàn ara yín lérèfé.
Bẹ́ẹ̀.
Bóyá kẹ́ wá bá wa ṣe àfihàn ara yín ní ẹ̀kúnrẹ́rẹ́.
Tó.
Yes sir.
Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Ọmọọba Adéfẹ́mi Adéwálé Adémọlájù.
Yes sir. Ọmọọba Ọmọ bíbí ìlú?
Ọmọ bíbí ìlú Oyè Èkìtì.
Hey.
Bàbá ọkọ̀ Lúkà.
Ọmọ ọba Ọ̀yẹ́ ni mí.
Hey.
Adémọlájù náà ló ṣì wà lórí oyè lọ́yẹ́ báyìí náà. So ọmọ Adémọlájù.
Kábíyèsí.
Bóyá ó ṣì ń bọ̀ lápá ọ̀dọ̀ yín.
Ààyè ọjọ́ orí ti lọ, ó lè kan àwọn ọmọ mi, mi ò tẹ́ra mi.
Ó lè ka ọmọ.
Kábíyèsí o, kádé ó pẹ́ lórí o.
Ẹ ṣeun.
Kádé pẹ́ lórí.
A bí mi ní ìlú ní Fourah Bay region ní Sierra Leone. Ìgbà tí bàbá mi lọ kàwé ńbẹ̀ kó tó di pé wọ́n jọba, wọ́n ti ṣiṣẹ́ ńbẹ̀. Wọ́n pàdé ìyàwó mi, ìyá tèmi náà nílé ìwé gíga lọ́hùn tí ìyá mi jẹ́ ọmọ ọ̀hún. Àwa bí Bẹ́ẹ̀ ni, wọ́n bí ẹ̀gbọ́n mi, wọ́n bí mi, wọ́n bí àwa kan síbẹ̀.
Wọ́n jẹ́ ọmọ Sierra Leone.
Wọ́n ní kọ́lọ́n jẹ́ àkèrè ọjà délé.
Tòkunbọ̀ lẹ́yìn báyìí.
Mi ì ṣàlùkù mọ́tò, ọmọ lèmi o.
Ọmọ lẹ́yìn, ẹ̀ kì í ṣàlòkù mọ́tò tó kún bọ̀.
Tó sábọ̀.
Ẹ ṣeun. Mo kàn fi yẹn ṣẹ̀fẹ̀ ní o.
Bẹ́ẹ̀ni.
Because ó wà peculiar sí ẹni ọmọ tán bá ti gbé ta abroad wá, wá ní Tòkunbọ̀.
Ní Tòkunbọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kẹ́tù wá máa wo bí ọ̀rọ̀ yẹn yọrí sí o. Ìgbà tán máa kó wá dé Èkó, Tòkunbọ̀ Street náà ládé sí nígboro Èkó náà ní Island.
Gbogbo ẹ̀ wá join.
Ní Iron Gate náà ń pe ilé yẹn lọ́dọ̀ bàbá wa Willie. So a kúrò lọ́hùn, àwa síbí báyìí. Daddy wa ní òun ò lè bímọ tí ò ní gbèdé lóhùn o. Wọ́n bá kó wa kété ọ̀dọ̀ Oyè Èkìtì.
Ó di Ọ̀yẹ́.
Ọ̀yẹ́ yẹn náà la wà títí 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 tí ìgbà tí daddy wa jọba, wọn padà sílé finally. Ibẹ̀ náà ni màmá tèmi náà lọ tán jọ wà. Wọ́n wá dá wa padà sékòó. Èkó lèmi ti wá lọ sí secondary school, Premier College, now Jibo High School, níbi ẹgbẹ́ WAEC yẹn, ibẹ̀ ni school yẹn wà. So
Ẹ ṣeun bàbá wa.
mo ṣe bára mi lẹ́kọ̀ọ́ rèé o.
Lẹ́kọ̀ọ́. Ó dáa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ṣe? Gbogbo iṣẹ́ tẹ̀ wá ń ṣe pápátá.
Tí mo ti ṣe rí àbí tí mo ń ṣe lọ́wọ́?
Gbogbo ẹ̀ ọjọ́.
Ah, ọ̀nà jìn.
Yes sir.
Àmọ́ bẹ́ẹ̀.
Ọ̀nà jìn.
Ẹ ṣe á wò.
I'm a broadcaster.
Wow.
Ọ̀rọ̀ ni mò ń sọ́ta.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
I sell my voice for a living. Ohùn mi ni mò ń tà jẹun báyìí.
Bẹ́ẹ̀ ni, ohun náà ò dẹ̀ ní bàjẹ́.
Ẹ ṣeun, tí yín náà ò ní kan létí aráyé.
Àmín, àmín.
Láti nǹkan bí 30 ọdún ó lé sẹ́yìn ni mo ti ń sọ̀rọ̀ ta.
Over 30 years.
Lẹ ti ń sọ̀rọ̀ ta.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ ẹ délẹ̀ kan, a rí pé ẹ kọrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ tún máa ń kọrin ni?
Ah, ẹni bá máa ṣiṣẹ́ MC àmórí kọ, torí tó bá tágbó bá dójú ẹ̀ ń gbà mí, eléré lè late kó má tètè dé. Tọ́lọ́run bá fún ẹ lẹ́bùn orin, táwọn ọmọ olórí bá ti wà bẹ̀, ó yá, ẹ dà pọ̀.
Ó yá nà.
Ìwọ̀nba tí mo ní, ẹ̀jẹ̀ nǹkan, ó lè jó orin ẹ̀fẹ̀, ó dẹ̀ lè jẹ́ orin téléré yẹn gan kọ tó bá mọ orin tiẹ̀, ó dẹ̀ lè jẹ́ orin gidi, but ó gbọ́dọ̀ mọ̀ bọ́n ṣe ń múnú èèyàn dùn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ master of ceremony, gbogbo nǹkan gbọ́dọ̀ tight, kò gbọ́dọ̀ sí dull moment.
Ceremony. Kó má sí nǹkan kan tó máa lọ́lẹ̀.
torí pé ògbówó
Ó ṣe lọ́fẹ̀ẹ́.
Wọ́n dẹ̀ rí pé o capable náà fi gbéṣẹ́ yẹn fún ẹ.
Náà ṣe pé ẹ wá.
Kátó.
Ojú agbo tí ò bá ti sí adùn, tí ò sẹ́ni tó lè hold ẹ̀, níjà ti máa ń wà, torí wọ́n á sọ̀rọ̀ ẹ̀yìn débi ìjà. But wàá mọ ọgbọ́n àtòyé tó a máa fi tó a máa fi mú wọn mọ́lẹ̀, tágbo yẹn á máa dùn tí ò ní kan. So ìyẹn nípa tíṣẹ́ MC tá a tún gbé dání mọ́ṣẹ́ broadcasting. So yàtọ̀ sí yẹn again, mo tún ń ṣiṣẹ́ míì.
Iṣẹ́ mi wò tún ni?
Ìyẹn iṣẹ́ buy and selling of house.
Ẹ ń ṣe real estate.
Bẹ́ẹ̀ ni, a tún máa ń bá yàn gba gbèsè o.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni, debit collector.
Loan,
A máa bá yàn gbà.
Debt collector.
Téèyàn bá jẹ̀yàn lówó.
Àwa máa bẹ́ẹ̀ gbà á. Tó bá lóun ò ní san, á san.
Ẹ̀yin lẹ máa ń lagídí gbowó ni ẹ̀ fi ń rí gbà. Ó lè mú yàn lọ police station kó o sọ pé ẹ ọlọ́pàá hàn dáṣẹ́ ọlọ́pàá lẹ̀ láti bá àyàn sí gbèsè. To protect life and property náà dá ọlọ́pàá lẹ̀ fún. Tó o kò ní fẹ́ kẹ́ ẹ lura yín. Owó tó bá dẹ̀ ti wọ gbèsè, ìmọ̀ràn tọ́lọ́pàá máa fún ẹni pé kẹ́ lọ sí court.
Bẹ́ẹ̀ ni, ẹ wá máa fà á.
Owó tó bá dẹ̀ ti wọ court, ó ti ní gègé.
Ó ti gbé
Iṣẹ́ tẹ́ni yẹn ń ṣe, iye tó lè rí san, iye ìgbà tó máa fi san. Ṣùgbọ́n ọ̀nà táwa ń gbé gbà, ọ̀nà tó rọrùn jù ní.
Tó rọrùn ni. Ó dáa, bàbá wa, àyè máa sọ̀rọ̀ débẹ̀. Ẹ já ṣe báyìí tí ẹ ti wà nídìí iṣẹ́ Sọ̀rọ̀sọ̀rọ̀ yìí.
sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ni.
Ẹni ó ti pé 30 ọdún.
Ó ti lé.
Ó ti lé.
Lẹ́yìn tí gbogbo ayé agbọ́ta mọ̀ pé òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lé mélòó ló fi lé lọ́gbọ̀n ọdún 5, ọdún 7?
Mi ò lè ká. Ó ti lé, ó ti lé dànù.
Wọn ò lè kà.
Ó ti lé dànù dànù.
Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀. Ẹ já sọ bẹ́ẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Fine.
Yes sir.
Mo jọ́ ọmọ kan tó nígbà tí mo wà ń kékeré, mo máa sábà máa ń dúró sáàárín àwọn ẹ̀gbọ́n mi. Ọkùnrin ni o. Ìgbà yẹn kẹ̀dẹ̀ rèé, bíi party, birthday, nǹkan kan táwọn àǹtí wa bá ti ń lọ, àwa náà dress àtẹ̀lé wọn. Àwọn ẹ̀gbọ́n wa ọkùnrin tán bá débẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ riddles and jokes. Ó máa ń wù mí gan, ah, kémi náà dúró kí n èmi náà fẹ́ sọrú kínní yìí. Tó bá fẹ́ jóǹgbà ìwà lọ báyàn, "Please excuse me, dance." Gbogbo wọn yẹn ló wà ọ́dàlì láyé ìgbà yẹn, kì í ṣayé ìsìn tó ti dàpọ̀.
Kì í ṣayé ìsìn. Tó kàn máa ṣàdédé kó ọmọbìnrin ní pápá mọ́ra látẹ̀yìn.
Ah, no, no, no.
Lórí pàǹjó.
Discipline wà. Gẹ́gẹ́ káwọn ẹlẹ́sìn mi má bínú o, mo tọrọ àforíjì fún ọmọ Christian nígbà yẹn. Discipline wà. Catholic náà bí wa sí, ìjọ Àgùdà, àtìyá àti bàbá àti gbogbo wa.
Àgùdà ò sì jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì.
Then o ò lè jáde ńlé kí bọ́ọ̀tì ẹ kú méjì níwájú ilé daddy mi, ẹyọ kan ló máa kù tó o bá ti lo tie. Wọ́n ń pe kinní kan ní correct yourself. Glass ló ń jẹ́ bẹ́ẹ̀. Irú glass ńlá tẹ gbé síbẹ̀ yẹn, ó wà nílé wa. Tí daddy wa bá ti di pé ẹ̀ ń jáde lánàá, Go to correct yourself.
Go and correct yourself.
Tí wọn náà bá ti débẹ̀, wàá mọ̀ pé ó yẹ kó correct ara ẹ̀. Ó wá lè délé kẹta kó lọ máa tú o. Ṣùgbọ́n bó ṣe máa jáde nílé ẹ, wọ́n dẹ̀ máa fún ẹ ní time tó máa fi wọlé.
Ṣùgbọ́n kó tó kúrò nílé yẹn.
O gbọ́dọ̀ exit time yẹn o, because daddy wa sọ pé, "Ah, all this place, where are these boys? Ibi tí wà ó ti tó, ó ti wà weedy now. Ẹ máa roko nìyẹn, wà á ti party dé, wà á roko."
Wá ti party dé, wá roko.
So àwọn brother wa wọ̀nyí tá à ń tẹ̀lé lọ yẹn, ká má sọ continuity nù. Àwa náà ń fetí he ọ̀rọ̀, à ń bá wọn dá sí i. Nígbà tó pé àwa táwa jọmọ tán like báwa náà ṣe pick interest yẹn láti bẹ̀ lọ títí táwa náà fi wọ́ secondary school, táwa náà bẹ̀rẹ̀ sí í fẹnu sí i, kó tó di pé títí títí akànṣá mọ̀ pé I grow up pẹ̀lú ẹ̀. But ìgbà tó wá dójú, àwa lọ kàwé ẹ̀ o. Mo lọ sí Lagos State Radlac Language Institute, because iṣẹ́ tó bá ṣe tó lọ kàwé mọ́, o kàn ń ṣe lásán náà ni. So mo lọ ṣe diploma lórí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ètò wo lẹ kọ́kọ́ ṣe tẹ́ mọ̀ pé à, ètò yìí o ló launch yín síta?
ló gbé mi jáde?
Ètò tí gbogbo ayé ń fẹ́, ètò tí gbogbo ayé mọ̀ ni. Wọ́n ń pè ní Fàájì Kẹlẹ́lẹ́ lórí NTA 7.
Kẹlẹ́lẹ́. Lọ́hùn lọ́hùn.
Èmi ni mò ń ṣe One Man Crazy Show nígbà yẹn, One Man Crazy Show.
Ṣé orúkọ àkọlé ẹ̀ nìyẹn gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, àwa bíi mẹ́fà la wà lórí program yẹn. Àwọn méjì, àwọn yòókù píà. Bàbá gbẹ̀yìn àtàkì mẹ́nu dùn juyọ̀, àwọn tá a bá ń bẹ̀ nìyẹn o. Ọ̀gá mi Àkàndé Fámóyè, God bless him. Then Alábí Elétí Ọ̀fẹ́ àti Solo, wọ́n ṣe píà nìyẹn. Ìròyìn kàyéfì wà, ọ̀rọ̀ ìṣítí wà, then àwàdà wà. Then One Man Crazy Show yẹn, ó gbọ́dọ̀ funny, ó gbọ́dọ̀ kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ gbọ́dọ̀ mọ́ níwọ̀nba, kò gbọ́dọ̀ ju 10 minutes. Yes.
One Man Crazy Show.
Ládùúgbò gbogbo ẹ̀yin tí ẹjọ́ wà ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, bọ́n ṣe pé ní 10 10 minutes yẹn.
Ok, fẹ́yàn kọ̀ọ̀kan.
Fẹ́yàn fáwọn ìfẹ́ section kọ̀ọ̀kan.
Section kọ̀ọ̀kan.
So ní Fàájì Kẹlẹ́lẹ́.
Kí ló bí One Man Crazy Show?
Ah, ó pọ̀. Wọ́n ní nípa ìrònú, nípa ọ̀rọ̀ àti nípa ìṣe, ìjẹ̀bi mi ní.
Ìjẹ̀bi ńlá ńlá mi ní.
Bẹ́ẹ̀ni.
Torí náà mo bẹ̀ Ọlọ́run kó dáríjì mi.
Ee, Ọlọ́run, àwa gan-an.
Àṣìṣe àwọn èèyàn ló bí One Man Crazy Show. Like irú àwọn nurse báyìí, ìjọ tí mo present iṣẹ́ àwọn nurse, the call, mo ti fá gbogbo àwọn jagbajantis yìí dànù, mo lo wig, mo wọṣọ nurse, mo wá múra.
Bí obìnrin.
Bí obìnrin ò lè mọ̀, mo lo bra bẹ́ẹ̀ ṣe ń lo gbogbo ẹ̀ náà ni mo Ah, gbogbo ẹ̀ ló wà ní NTA 7 gbà yẹn.
Bá ṣe ń lo gbogbo ẹ̀.
Gbogbo television house ló láwọn kìnìún àtàwọn aṣọ tẹ́ ẹ lè lò. Á ní àwọn rọ́bà tẹ́ ẹ máa lò sára tó máa jọ obìnrin exactly. So gbogbo àwọn mistakes táwọn nọ́ọ̀sì ń ṣe ní hospital pẹ̀lú àwọn obìnrin àtàwọn patients, ẹ̀hẹ́, wàá jẹ́ kí ìyẹn ṣó bí ìṣẹ́jú 4. Then ìrànlọ́wọ́ táwọn nọ́ọ̀sì tún ń ṣe fáwọn patient, tínú àwọn patient tún Tán tún rí wọn bíi mọ̀mọ́ àtàrà ilé wọn.
Ojú ẹ̀ dé.
Bíi saviour.
Wàá tún ṣe yẹn bí ìṣẹ́jú 3. Then ìṣẹ́jú 2 tó kù, wàá jẹ́ kó jẹ́ general. So ìyẹn bẹ́ẹ̀. Tó bá jẹ́ tó onímọ́tò ló fẹ́ ṣe, ó gbọ́dọ̀ lè sọ language yẹn. Ọjọ́ tí Pàṣọ kọ́kọ́ máa wá sórí ní fàájì kẹlẹ́lẹ́, ìgbà yẹn ó dàbí pé ó ṣe bímọ ọmọ ẹ̀ ni. So mo wá fẹ́ wò pé kí ni mo fẹ́ ṣe fún Pàṣọ yìí tá a fi mọ̀ pé mo mọ̀ pé òun bímọ. Mo wá lọ́wọ́ máa já kékeré kan, ajá tí ò tí ì lè sá lọ. Mo wá fi shawl, mo fi wrap ẹ̀, mo wọ̀rọ̀ àti bùbá, mo wé gèlè mi, mo lo chain, mo gbé Mo gbé chain sọ́rùn ẹ̀, mo wọṣọ fún, mo wá fi shawl yẹn sí, mo wá fi fìlà kékeré bo lórí, mo wá fi fìdí bọ́tù sí lẹ́nu, mo wá ń bá ṣeré.
Tiẹ̀ ti pẹ́ táwọn.
Sọgbà tí Pàṣẹ wá dọ̀dọ̀ mi, ó ní, "À, èé, ẹ tún ṣeré pẹ̀lú ọmọ ni." "À, ẹ̀yin torí tiyín náà ni ẹgbọ́n ọmọ kẹ́ ẹ bá ṣeré." Mo ṣe túṣọ̀ lónìí. "À, ajá lè yí gbé tẹ́ pé ló lọ́mọ báwo ó ṣe ta yẹn tán, bẹ̀rẹ̀ sí kọ́ láti lé pé àwọn èèyàn gan ò tí ẹ lè mọ̀ pé ajá ni. Lajá bá bọ́lẹ̀, lajá fèrè Nínú studio ló sájáde.
nínú studio.
Ìyẹn gangan ni wọ́n máa ń crazy show.
Wọ́n máa ń crazy show ni. So o ò lè gbé bó bá máa kọrin, ìwọ náà ló máa kọrin, ìwọ ló máa gbé.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ gbọ́dọ̀ dùn.
Ó dẹ̀ gbọ́dọ̀ dùn.
Ní. Mo ṣe kan tí mi gbọ́dọ̀ sọ púpọ̀ bí nígbà tí bàbá wa, kọ́lọ́hún ọba láǹtúbọ̀ bá lọ́ra ẹ̀mí wọn, bàbá wa Àrẹ̀mú Òkìkí Ọlá Matthew Ọbásanjọ́ tán gorí oyè ńgbà yẹn, mo kọ orin kan lórí One Man Crazy Show. Mo ṣe kọrin yẹn tán ní NTA 7, mo lọ tukọ̀ lóko Ọbásanjọ́.
Torí wọ́n gbé yín débẹ̀.
Àtàwọn àtọ̀gá wa.
Ẹ lọ tún kọ.
Ẹ mo lọ tukọ̀.
A gbọ́dọ̀ sọ pé kẹkọrin yẹn báyìí.
Mi tiẹ̀ ní kọ́. Ìyẹn ni bàbá fi dá mi mọ̀ dáadáa pé wọ́n ó dàbí pé mo mọ̀ ẹ́ tẹ́lẹ̀, mo ní bẹ́ẹ̀ ni sá.
Ìyá, ẹ kò ṣe takuntakun.
So iṣẹ́ nìyẹn.
Iṣẹ́ tí ẹ kọ́kọ́ ṣe, àwọn iṣẹ́ yìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, tá a bá padà dé, kẹ́ ẹ wá túṣu dé ìsàlẹ̀ kòkò fún wa àwọn ìrírí yín nídìí iṣẹ́ yìí, sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Tá a bá lè mẹ́nu lọ iṣẹ́ míì tó jẹ́ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí la sọ lẹ́nìí, ẹ tún padà wá lọ́jọ́ míì.
Ilé kan náà ni.
Eléyìí tiẹ̀ ti tó yìí.
Eléyìí ti tó wa.
Pé díẹ̀ tó nù kò ní nǹkan.
Díẹ̀ tó.
Díẹ̀ tó nù kò ní nǹkan.
Ẹ ṣé.
Ó dáa, ẹ já ṣe báyìí. Orin wo lẹ ti fẹ́ ká lọ wò nílé ká tún lọ fẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ ká lọ sí Lémùrè kí n má bàa dàbí ọmọ àlè.
Elémùrè.
Bẹ́ẹ̀ ni, Ògúnyẹmí.
Ilé bàbá èwo nínú àwọn orin wọn ò lè fẹ́?
Sẹ́ramọ́.
Sẹ́ramọ́.
Ẹ.
Sẹ́ramọ́, ṣá máa rí fọ́nrán ẹ̀?
Sẹ́ramọ́.
Ṣá máa rí fọ́nrán ẹ̀, bàbá wa?
Mi ì mọ̀ báyà ẹ ní.
Ẹ ṣé wọ́n ṣe fọ́nrán ẹ̀?
Àwọn àṣewò Elémùrè ti kú, records làwọn orin yẹn.
Ó dáa. Àwọn tí wọ́n wà- ẹni Elémùrè tàbá rí nínú ilé agodo, bàbá wa ní ká lọ fìfì ẹsẹ̀ rajó ńlé.
Ẹni Elémùrè tẹ bá ní.
Ó ga.
Pẹ̀lú Elémùrè.
Bàbá wa máa gbé wa délé.
Mo ń lọlé. Bí mo ṣe wà yìí, mo ti ń jẹ iyán àtọbẹ̀ ẹ̀gúsí.
Ó dáa, kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Bàbá wa náà.
Ọmọlúwàbí, mo gbádùn ẹ, ó kárí, ó kárí.
Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ọmọọba.
Ọmọ àlùbáríkà.
Fẹ́mi, Fẹ́mi, Fẹ́mi.
Adéwálé.
Adéwálé.
Adémọlájú.
Adémọlájú. Fẹ́mi yẹn ni mo like.
Ọba oyè máa ń gbọ́.
Mo like Fẹ́mi yẹn.
Ẹ ṣe bó o ti fẹ́ wà lẹ́kìtì, kó o síbi o tún lọ.
Òun náà dẹ.
Àbí òun náà ló ṣe ń like Fẹ́mi.
Òun ni mo ṣe like Fẹ́mi, Fẹ́mi.
Ètò ni kó má bàjẹ́ o.
Àmín.
Kó má bàjẹ́ lẹ́tọ̀.
Ẹ kú kalẹ̀ lórí ètò, bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ rọra sá. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn.
O ò ní sọ̀rọ̀ tán.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun, bàbá wa. Pé àwọn iṣẹ́ tí ẹ ti ṣe, ẹ tí ẹ ti ń já wa sí, ẹ tún gbé wa débẹ̀, ẹ tún mú wa rántí one man comedy show, one man crazy show,
Show, stand up comedy.
Stand up comedy.
Gbogbo
Ó túmọ̀ sí pé ẹ̀yin bàbá wa gan lẹ ti bẹ̀rẹ̀ stand up comedy wọ̀nyí kó tó di eléyìí tó di
Látayébáyé.
ìlú mọ̀ká.
Ìlú mọ̀ọ́ká yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn kan náà wà wájú wa.
Báyé ṣe rí nìyẹn o.
Àwọn wo ló wà níwájú yín tẹ́ lè sọ ńgbà yẹn?
Ah.
Mélòó tẹ́ lè já wa sí?
Kákan sọ níwọ̀nba.
Níwọ̀nba.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wọ́n pe máa kan ní Òjògẹ́. Àwọn ò tí kúrò náà nídìí tíátà yẹn o. Àwọn náà ń ṣe é.
Wọ́n ń ṣe comedy.
Bẹ́ẹ̀ ni, tá bá sọ fún yín pé epo kínkín, ẹ ti gbórúkọ ẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Kínkín.
Àlàbí Yẹ́lò. Kọ́lọ́hun fọ̀run Then ọ̀gá tèmi gangan gangan gangan, Olúwàgbénga Àdìsá Adéòsì, tán mọ̀ sí Bàbá Àtùnú, Báyọ̀wá Special.
Àlàbí Yẹ́lò fọ̀run kẹ́, bẹ́ẹ̀ ni.
Báyọ̀wá Special.
Àmì nìyẹn.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo àgbáláyé ló mọ̀ wọ́n.
Ẹ ṣeun.
Yes sir. Nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí láti bí 30 ọdún ó lé sẹ́yìn, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé tẹ́ lè pè ládojúkọ?
Bẹ́ẹ̀. Ọlọ́run o.
Yes sir.
Ọlọ́run ní jẹ́ ká ẹ ríru tèmi.
Ah, àmì gẹ́sà mi.
Ṣé rí ìkòkò tó bá máa jata, kò sẹ́ni tán máa pè tí ò ní rí wí àfi tó bá fẹ́ purọ́.
Ó ṣàmì. Ìdí àgbóná. tí ò ní. Bẹ́ẹ̀ ni sir.
The road is too rough. Lọ́jọ́ ká jáde lọ, ká wálé bẹ́ẹ̀, Ká lọ bẹ́ẹ̀, ká dé bẹ́ẹ̀.
Lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Lásìkò tí táyé sì dúdú tó ń pè lásìkò ìjẹ̀ṣẹ̀.
Bó ṣe lọ ló ṣe bọ̀.
Ẹ mọ̀ túmọ̀ ìjẹ̀ṣẹ̀ tí ò sí nǹkan kan pé àwọn ọ̀rẹ́ mi gba MC sọ yẹn dára débẹ̀ náà tí n bá sọ̀rọ̀ díẹ̀ ká ọ̀rẹ́ ẹ̀ tó lọ bá gan kò pa ṣe ń gbáyé, ó dẹ̀ ti gbowó MC láti bí oṣù 3.
Ó ti nà jẹ tán.
Lẹ́yìn kẹ́ẹ̀jẹ̀ kẹ́ẹ̀jàmọ́lá lé olókùn kí kálukú máa lọ.
Kẹ́ fẹsẹ̀ rìn padà sílé.
Tẹ́lẹ̀ ńkọ́, àwọn yẹn ó lọ jàǹtìrẹrẹ. Dẹ́nìdí iṣẹ́ yìí, o ò lè ṣiṣẹ́ yìí kó mókè láì join association tó lórúkọ. And before you can be a member of a good association tó wà pronounce, wà á kàwé, wà á dẹ̀ ní ọ̀dọ̀ ẹni tó ti ṣe practical tó ṣe é tọ́ka sí.
Pé ọ̀gá mi rèé.
I'm a member of FIBAN, Freelance Independence Broadcasting Association of Nigeria, tí mo tún joyè, but now orúkọ ti wá yí padà lẹ́kọ̀ọ́, ó ti di Ambrod, Voice of the Reason.
Tán Ambrod. Bẹ́ẹ̀ ni.
So nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, wọ́n á wo ìgbàmọ́ra ẹ, àforítì ẹ, bó o ṣe lákìtìyàn só àtàkìkanjú. Kò sí gbogbo nǹkan wọ̀nyẹn tí ò náà ń wò kán tó fi wá sí àwọn ipò wọ̀nyí tán fi wá sí. Ìgbà tán fi mí ṣe chief whip, ẹgbẹ́ máa kún ẹ̀ẹ́dẹ̀ ní lè tí wọ́n tó bá lè tí wọ́n mí tẹ́ ní láti ọ̀rọ̀ bá ti mọ̀ pé mi ló wà mẹ́ bá ti ṣe báyìí, owó ló máa kọ́kọ́ múlẹ̀ kó o tó sá. Nice man ló wà bẹ́ẹ̀ o.
Má take it.
Still, ọ̀rẹ́ wa ò bàjẹ́. Adẹ̀wàhálà dojúkọ oríṣiríṣiríṣiríṣi, ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí tá à ń pè ní àdojúkọ, ìgbàmọ́ra kínní yẹn, òun ni irinṣẹ́ tó ń gbé orúkọ sókè. Òun ni Mr Machine nìkan tó ń push èèyàn sáyé.
Bẹ́ẹ̀ ni.
Àbí ìgbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi, Olúwàgbénga Àdìsá Adéòsì, ọ̀sọ́jọ́ kan ṣoṣo tí mi ò lórí rédíò lójúmọ́, ìjọ́ tí bá ti sí lórí rédíò, orí tẹlifíṣàn mo wà. Monday, màá wà pẹ̀lú Abbey Fagbọ̀rọ̀, Radio Lagos. Tuesday, màá wà pẹ̀lú Gbénga Àdìsá, Báyọ̀wá Special. Wednesday, mo máa wà ní Òṣogbo. Then
Látèkó lọ Òṣogbo.
Ah, ìṣẹ́jú mélòó? Thursday, mo máa wà ní BCOS Ìbàdàn. Ṣé mọ̀ pé orin lòun ń gbé jáde, So a dẹ̀ gbọ́dọ̀ lọ máa polówó àwọn orin tó bá ṣẹ̀ jáde àtàwọn eléré.
Bẹ́ẹ̀ ni.
Most of them gan tí ò bá sí lẹ́kọ̀ọ́, wọ́n máa pàdé wa ní radio house yẹn tán máa ṣe physical appearance.
Kò tẹ́ ń ṣayé social media.
Ah, kò tí ì sí.
Bó o wá sórí rédíò àtórí tẹ́lì.
Ẹ̀sán ní mọ̀ ọ́.
Ó sàn ní mọ̀ ọ́.
Tó bá wá di Friday tí bá ti ń darí bọ̀, mi ní yà sí kó máa yà sábẹ́òkúta ní Paramount.
Wàá máa rìn kiri lórí ayélujára.
So Saturday, Báyọ̀wá Gbòde, Radio Lagos. Sunday, Galaxy Television.
Lójoojúmọ́.
Tó bá ti tún di Monday, bá a ṣe parí ìtọ̀sẹ̀ yẹn náà látúnṣe máa bẹ̀rẹ̀. Àwa ṣe yẹn for 18 years.
Wow, 18 good years.
Ọdún 18.
18 good years. Wá worú nǹkan téèyàn ti máa pass through.
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ accident nǹkan.
Bẹ́ẹ̀ náà Bẹ́ẹ̀ náà la máa máa lọ sóko location films lóríṣiríṣi láwọn films, kó máa dàbí pé mo wá polówó ọjà lọ́dọ̀ yín. Many films. Then àwọn eléré náà tán máa fẹ́ ṣe shooting, musical shooting tiwọn, tán máa fẹ́ ṣe fídíò ẹ̀ lóríṣiríṣi tí ò dẹ̀ ń ṣe ìlú kan náà tí ń ṣe. Mo forúkọ bo eléré kan láṣìírí nígbà tó dàbí pé nǹkan ò fẹ́ gbéra sókè mọ́. Mọ́mí ẹ̀ ní Báyọ̀wá ò lè gbé ọmọ ìnáwó lòun á gbé. Wọn ní òkè gbàgbé pé òun kọrin, fíìmù ló máa kọ́kọ́ ṣe. Àkọ́kọ́ lọ ṣe shooting alálẹ̀ ìlú Ìlọ́fà la lọ ra story yẹn lọ kọ́ wa. Òun náà kọ́kọ́ ṣe etí ìwé ló gbórin yẹn ló kọ orin tán fi bẹ̀rẹ̀ ẹ̀. Ògbìrìgìdì o ayé yìí ee, ayé dòbírípo ẹ̀wò wa èèyàn adarí oòrùn alágbèrè ojú mògé bẹ́yẹn tó bá tẹ̀síwájú ẹ̀ morúkọ eléré yẹn.
Àtẹ̀tí mọ̀ díẹ̀ díẹ̀.
Láti ibẹ̀ yẹn lọ, fíìmù kìíní, fíìmù kejì, record tó fẹ́ ṣe kò ní séèyàn kankan ń bẹ̀ o, ìwọ àtàwọn eléré ẹnìkan ni àtàwọn oníjó, kò sẹ́ni gbọ́dọ̀ wọlé síbẹ̀. Orin yẹn kẹ̀dẹ̀rẹ́ tó fẹ́ kọ, confrontation ló fẹ́ fi confront ni. Ṣẹ́rí tí orin yẹn jáde lẹ́yìn ìgbà tí fíìmù méjì yẹn ti jáde, ìgboro lana, ìgboro buhaya, ayé tẹ́wọ́ gbà á.
Ó laná.
Láti gbà yẹn Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò lọlẹ̀, kò lè lọlẹ̀ mọ́táyé àfiparẹ́, ó ti dókè.
Ayé ò ní choice.
Ẹni bá ti dókè lára yín ò ní lọlẹ̀.
Olúwa ṣeun. Àmín.
Èyí tí ò dókè àdókè.
Àdókè. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ nídìí iṣẹ́ yìí, ìjọ́ wo nínú yín dùn jù?
Ọ èmi tó jẹ́ pé ìdín ni mí, ojoojúmọ́ nínú mi ń dùn nítorí iṣẹ́ yìí gan ti mọ́lé, mo sì ń dínú mi tó ń dùn, mo tó ń pawó nù mi tí mo wà.
Ẹ tún pawó nínú.
Kí ló ṣẹlẹ̀ tó fi tì yí mọ́lé sà?
Nínú ọgbà ẹ̀wọ̀n.
Àwòrán ẹ, ìwọ náà máa rántí, o ti máa gbọ́ o, ńgbà tán gbé tán fẹ́ ta mọ́tò fíbàn títà ẹni tó wá Ẹni tó wá ra mọ́tò fẹ́ tẹ̀ sí ẹ̀ wò, àṣẹ kò mọ mọ́tò wà, ló gbé mọ́tò sí fírí, ló paná kóun tán náà mọ́tò padà ìsàlẹ̀ tó ń wò kó tán náà kó tẹ búrẹ́ẹ̀kì, inú ṣọ́ọ̀bù mọ́là ló lọ wọ̀.
Mọ́tò ẹgbẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Èmi dẹ̀ ní mọ́tò wà lọ́dọ̀ mi, báwo náà ṣe ní wàá kọ́ wa táwọn ọlọ́pàá dé, táwọn ọmọ àdúgbò ní kì í ṣe nice man lẹ́mú lọ anywhere àti mọ́tò. Ẹni bá mòfin òkè eru, ẹ̀yin ọlọ́pàá ẹ̀ máa lọ. Is it invitation or arrest? Wọ́n ní invitation, I'm coming. Àgbé mọ́tò mọ́là ń kọ́, ṣé kò fara pa? Olóhùn ò fara pa, ọjà ẹ̀ la máa sanwó, ẹ̀wọ́ mọ́tò jáde. Wọ́n á fẹsẹ̀ ara mẹ́rin lọ́bẹ̀. Àwọn náà wá lò ó ti dé, mo ní mo ti dé, wọlé síbi ìkó ìjókòó náà. Wọ́n pọ̀lẹ́ mi kan ní Yúnúsà rẹ̀ mọ́ ayé ní rọ́mọ àti Adémọ́lá ọlọ́ta, gbogbo wọn náà sákìrì àtọ̀gá àbí, ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ́run, àjẹ́ apẹ́ńbẹ́ àlùjú wákàtí 2.
Wákàtí 2 sí
Tẹ́ fi kúrò ń bẹ́ẹ̀.
Orí Kò tiẹ̀ pé mẹ́ta.
3.
Ẹ̀yin dẹ̀ ń rẹ́rìn-ín bẹ́ẹ̀ ń ti yín.
Ẹ ti dẹ̀ kò síjọ́ tínú mi ò kì í dùn, Ọlọ́run má bà wá nú jẹ́.
Ẹ̀yin alápòrònú.
If you are doing this job, tó o mọ̀ pé lóòótọ́ ní iṣẹ́ yìí ló mú láàyò, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tán ni kò wá dánú èèyàn dùn, àti pààyàn lẹ́rìn-ín le ju àti pààyàn lẹ́kún lọ o.
Bẹ́ẹ̀ni.
It's like a pastor work. Tọmọ Ọlọ́run ní gbà fún wa, kọ́mọ pastor bá kú láàárọ̀ Sunday, ó máa park òkú yẹn síbì kan, ó máa lọ dá àwọn tó wà nù.
Bẹ́ẹ̀ni, á lọ preach.
Àkọ́kọ́ lọ Tó bá dẹ̀ ń wàásù, kò ní jẹ́ kán mọ̀. It's like a doctor tọmọ ẹ kú tán gbé emergency dé, á lọ. So also òfin broadcaster ni, tọmọ tiẹ̀ gan bá kú, ó gbọ́dọ̀ lọ ṣe program kó tó padà wá attend sókù. Òkú tó ti kú ti lọ. Àwọn alàyè ó lè jọrọ̀ tó máa sọ lọ́jọ́ yẹn gan ló máa gbẹ̀mí ẹlòmíì là.
Ló sì máa tún save ẹnìkan.
So mi ìrònú rí, gbogbo ayé mọ̀ mi fi purọ́. Ẹni bá mọ̀ mi kó sọ pé Adéfẹ́mi ní òun ò ronú rí, wọ́n á sọ fún ẹ pé kì í ronú, kì í bínú. Don't do it.
Olúwa ṣeun. Ṣe fẹ́ bèrè ìbéèrè lọ bàbá wa. Mo ní iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, a sì tó tẹ bá kà ní méní méjì mẹ́ta títí dèní, ẹ máa ti ṣe tó ètò mélòó?
Bẹ́ẹ̀ ni mọ̀. Ah, mi màmá.
Ẹ fún wa ní mélòó kan.
Ẹ ṣáà ti gbọ́ gbogbo ohun tí mo ti sọ yìí.
Èwo, àwọn èwo lẹ ń ṣe lọ́wọ́ báyìí?
Abẹ́rẹ́ oorun ọjọ́jọ́ Thursday. Bẹ́ẹ̀ ni, àti Mini Jọjọ. Èmi bàbá Gbọ̀nyin la jọ ń jókòó lórí Mini Jọjọ lọ́jọ́jọ́ Sunday ní AIT. Ibẹ̀ ní ọ̀gá wa, transformer kan ṣoṣo tí gbogbo wa ti múná lára ẹ̀, Dr. Ambrose Olùtayọ̀ Ṣómídé.
Ọ̀gá wa o.
Àwọn
Ọ̀gá tó ga gàgàràgà tó fa láńtà dání.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀gá mi nù.
Lóòótọ́ ni mo jókòó sá o, ẹ̀mí mi dọ̀bálẹ̀ wájú
Ó ga, àwa gan kúnlẹ̀.
So ibi tó ti dìde náà ló ní kí n jókòó sí, so ká máa face àwọn crowd. Mo rò pé méjì yẹn àwọn ayé gbọ́dọ̀ mọ̀ dáadáa ló jẹ́ ń dárúkọ méjì yẹn péré. Bẹ́ẹ̀ni, tẹ́ bá tún dé Fames, ẹ bá béèrè mi, á dárúkọ mi pé mo ṣe.
Ṣùgbọ́n méjì yẹn, ìyẹn ṣe gbòógì.
Méjì yẹn ó open gan.
Open.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ náà ni mo sùn mọ́jú dàárọ̀ yìí lórí abẹ́rẹ́ oorun yẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun sá.
Olúwa.
Ọlọ́run á máa túbọ̀ ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ pẹ́ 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 Ẹ fọwọ́ pa wú báyìí.
Àtẹ̀yìn náà, àtẹ̀yìn náà.
Ẹ fèrègì jòbì.
Àmín. Ẹ bá jẹ́ ń jẹ́ ìyẹn.
Ẹ jẹ́.
Èyí tẹ̀tẹ̀ tí ń jẹ láti jọ jẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àsìkò tó ń dùn jẹun tán.
Bàbá, tó bá ní kẹ́ yí nǹkan kan padà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kí ló máa jẹ́?
Tá bá ní ká yí nǹkan padà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ tí ò dùn mọ́ yín nú bó ṣe ń lọ ńbẹ̀.
Mo ti sọ ẹ̀kan sọ tẹ́lẹ̀ pé kò sí tí òun dùn mọ́ mi nù o.
Ah, yes, sir.
But the way you said it pé kán yí nǹkan padà yẹn nìkan jẹ́ ká kàn treat belenja.
Ó yá.
Nǹkan tó ṣe tó yẹ ká yí padà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé gẹ́gẹ́ bíi pé kì í ṣọjọ́ tá bá
Tá bá ga là ń là ń kún
tá bá ga là ń kan ọ̀run, òun la máa yí padà o. Àwọn ọmọ ayé òde òní, they don't want to pay their dues kan tó dọ̀gá. Ìjọ tán bá ti dé di ibẹ̀ ní ẹ ó ti máa wù wọ́n kán dé di microphone kán sọ̀rọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé anybody doing this work, any broadcaster is a lecturer of lecturers.
Lecturer of lecturers.
Billions of people ló ń gbọ́ yín. Àwọn lecturers wọn wà ní university, PhD, gbogbo wọn náà list tán mú lára ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Lecturers of lecturers.
Yes, so ọmọ tí ò bá ní formal training nídìí iṣẹ́ yìí, kán má gbà láàyè láti lọ
Yóò farabalẹ̀ dáadáa. Máa gbẹ́nu sí microphone.
máa gbẹ́nu sí microphone bá public sọ̀rọ̀. You have to have confidence in what you want to say. Another thing ni pé Script, àkọọ́lẹ̀, ó ṣe pàtàkì.
Have knowledge.
Wọ́n ti lẹ́sì débi pórí fóònù náà type ẹ̀ sínsìn, fóònù tó lè máa kà lọ nínú studio kí bátìrì
Kó paná pé.
Kí bátìrì lọ àbí kó jábọ́.
Kó laná.
Bó ló fẹ́ gbé yòókù gbà? Àkọọ́lẹ̀ pẹ̀lú ọwọ́ ni, nítorí pé ó máa ń di ọjọ́ iwájú, ó máa ń dọjọ́ iwájú dẹjọ́ ó dẹ̀yìn daṣọ tán máa dédé kọ̀ọ̀lẹ́ pé ọ̀gbẹ́ni ó ṣe program kan, wọ́n ní sọ date fún ẹ̀ àtàìmù o. Ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. Kí ló dé tíjọba Nàìjíríà ò fi ní penalize ẹ o? Ah, mi sọ bẹ́ẹ̀ sa, wọ́n pe kíní kan ní MCR, ẹ̀yin náà máa ní bí.
Yes, sir.
90 days lọ̀rọ̀ tó ń kúrò lórí ẹ̀. Àwọn MTN náà ní tán fi ń gbọ̀rọ̀ kiri àwọn tó bá dáràn. So ìwọ ló máa sọ fún wọn pé mi sọ bẹ́ẹ̀ sá, báwo ló ṣe sọ? Allow me to visit my script.
My script.
Wàá dẹ̀ lọ gbé jáde, wàá tún bẹ̀rẹ̀ sí í kà á. Lẹ́yìn àwọn ọmọ ayé òde òní ti gbà pé ẹ mo ti dórí rédíò, ṣébèmí ni ìyá òjò ń bú lánàá, á gbádùn ara ẹ̀.
A jọ gbádùn ara wa.
We have to change it. Wọ́n ṣe media láti fi gbèjà ara ẹni àti láti fi búùyàn àti láti fi jà. Òfin tó wà lórí ẹ̀, wọ́n tẹ̀lé mọ́ ni o. Tó bá búùyàn lórí tẹlifíṣàn àbí rédíò, orí rédíò yẹn àti tẹlifíṣàn tó ti bú yẹn, at the same that program ló ti máa padà lọ tó máa lọ tender apology, torí pé àwọn yòókù yẹn náà ò rí bí débẹ̀ káwọn náà rojọ́ tiwọn.
Ti gbọ́dọ̀ padà bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni, táwọn náà bá débẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Á tún kẹrẹkẹrẹ.
Yorùbá ní agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni.
Àgbà òṣìkà.
So wọ́n jọ àwọn nǹkan táwa fẹ́ kó change nìyẹn. Kàn fara ẹ la fara balẹ̀, ẹ fọkàn balẹ̀, kò sí tí ò ní dáa.
A máa mú wálẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ fọkàn balẹ̀, ó máa
Ṣé gbọ́ bí bàbá ṣe sọ? Bàbá ní gbogbo àwọn nǹkan tí àwọn lè sọ pé kó yí padà, òun náà ni pé kí kálukú ó dàbí pa wà nú ẹ̀mí
Kán láforítì.
Bẹ́ẹ̀ni, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
náà ni nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, a step at a time.
Bẹ́ẹ̀ni. Kán láforítì, Kán ní tẹríba.
Díẹ̀ díẹ̀ náà ni. Ìjọ tá a bá gùn kọ́ la máa kún.
Kán láfọkànsí.
Nídìí gbogbo iṣẹ́ tá a bá wà ní, ìwọ ò ṣe olórin, ìwọ ò ṣe eléré orí ìtàgé, ìwọ ò ṣe script writer, ìwọ ò ṣe story, gbogbo nǹkan tó bá ti ń ṣe pátápátá, ìwọ ò Bẹ́ẹ̀ ni, ìwọ ò ṣe adárìnpòṣónú, ìwọ ò ṣe ìránṣẹ́
Àti cameraman.
Wọ́n ní ẹ la fọkàn balẹ̀, ẹ ní sùúrù.
Ọlọ́run. Ẹ ní sùúrù. Bàbá wa, ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun bàbá, kẹ́ pẹ́ fún wa.
Nítorí pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa.
Who is me? Mo gbọ́dọ̀ jẹ́ yín.
Olúwa ṣeun, àdúpẹ́ sà.
Torí pé àwa nìyá yín, àbí?
Lọ́jọ́ míì ẹ tún dá wa lóhùn.
Àkọ́bí ni àbúrò yín. Kí lẹ wí?
Mo ní tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ tún dá wa.
Tí ń bá ráyè.
Lágbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kẹ́ ráyè. Ọlọ́run máa fún yín lókun, ó máa fún yín lágbára.
Àá fún mi, mo tún lè níṣẹ́ ń bò mí o.
Bẹ́ẹ̀ ni. Bàbá wa, ẹ níbo làwọn aráalé àti bá yín pàdé gbogbo lórí ẹ̀rọ ayélujára, Facebook o, Instagram, tá bá rà àwọn kan tó sì fẹ́ pè yín?
Mi kóra mi sí wàhálà.
Ẹ ṣé, àdúpẹ́ sà. A máa rí yín bá. A máa rí yín bá láìpẹ́.
Ẹ̀yin náà ní
Ẹ ṣé bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ rọra sà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Yes, ma.
Nítorí pa pè yín tẹ́lẹ̀ jẹ́ wa. Èjì mi já máa fi lè dágbére.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a ti sọ fún yín pé àgbà ọ̀jẹ̀ ni agbédé lónìí. Ẹ̀yin náà dẹ̀ rí i pé àgbà ọ̀jẹ̀ gidigidi gan ni wá. Bàbá wa, kẹ́ pẹ́ fún wa.
Ẹ̀yin náà dàgbà.
Ẹ ti di evergreen, ẹ ní sámọ́, ẹ ní tẹ́mọ́.
Amen. Ẹ ṣeun.
Ẹ gbogbo iṣẹ́ tẹ ti ṣe, ẹ ti jókòó báyìí, kẹ́ máa fẹ̀yìntì, kẹ́ dẹ̀ máa jẹ́ lókù. Ẹ ní fi stroke jẹ́, ikú òjijì ẹ ò ní fi jẹ́. Nígbà táṣọ sì yẹ yín lọ́rùn yìí báyìí, òun náà lẹ máa wọ̀, ẹ̀dẹ̀ tí ń wọ̀ ọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ àpẹẹrẹ rèé pé kò sí ẹni tó dàgbà tí ò lọ́pọlọ lórí, kò sí ẹni tó dàgbà tí ò sì lè máa lo ẹ̀bùn ẹ̀. Òun lẹ ti rí ní ara bàbá wa lónìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ bá wa fìfẹ́ jẹ oúnjẹ wa lónìí. Ayọ̀ ń gbénú lórúkọ tèmi. Ẹ pàdé mi pẹ̀lú ayọ̀, pẹ̀lú ọlá ní orí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ ọ̀la. Ẹ lọ darapọ̀ mọ́ mi lórí gbogbo ẹ̀rọ alátagbà mi àti ti Kaftan Television Yorùbá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó ṣeun èkejì mi, tí ẹ̀yin náà bá ti wà lórí ètò pẹ̀lú wa látàárọ̀, ẹ rí i pé eléyìí ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní àjànàkú ó kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí
ká sọ pa rírin.
Bàbá wa, ẹ ṣeun gan ni. Ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ.
Ẹ ṣé o. Àmín.
Láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run ọba jò ní mo ń jẹ́ aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ́. Ẹ àwọn nǹkan tó máa ń pè mí ní èdìdí ìfẹ́, èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ó bá kọ́lọ́ mi mu. Ẹ tẹ̀lé mi lórí gbogbo ọ̀rọ̀ ayélujára mi @Ọ̀nàbàjò Ọláwálé, Ọ̀nàbàjò Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà ni @KaftanTV Yorùbá. Ẹ tẹ̀lé wa ń bẹ́ẹ̀, kẹtẹ́ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàsí máa fún yín lésì tó dáa. Bá a ti wá sọ pé ìrìn àtayọ̀ látò pàdé lọ́jọ́ mi, bàbá wa, èjì mi, ẹ̀já jọ máa juwọ́ sáwọn ará ilé pé ká tún fèrè àtayọ̀ pàdé.
Kán tiẹ̀ wá bá mi ní Tuesday.
Bàbá ní kán wá bá wọn Tuesday.
Kán bá mi yọ̀.
Wọ́n ní Tuesday ní birthday àwọn.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.